Kábíyèsí rẹ lẹ́dùmarè, ẹ kú déédéé àkókò yìí jákèjádò ibi tẹ́ ẹ ti ń gbọ́ Babátúndé ọmọ Balógun tí gbogbo àgbáyé mọ̀ sí Òru Òmẹ́ni Ọ̀wọ̀. Mo ní kí n tún ṣe ẹ lójú ẹ̀mí nì ní déédéé àkókò yìí. Hey! Ẹgbẹlẹgbẹ àti ẹgbẹlẹgbẹ àwọn ènìyàn wà nínú ayé. Gbọ́, àánú ni kó o béèrè fún láti fi rin ìrìn àjò rẹ nínú ayé o. Àtiwọ́ àtèmi àní lálàsí ká tó délẹ̀ lérí wa lókè pẹ̀láyé. Àánú ni kọ́kọ́rọ́ tó ṣí tó tì í, ìyẹn ìgbésẹ̀ akọni tó fẹ́ gbé yìí. Ó mọ̀ pé tó wáyé tó ráyé ṣe ráyé gbé. Olúmọ̀kófà ayé ò ní dàbí ejò tó kọjá lórí àpáta tí kò nípa. Àánú ni kó fi kún ìrìn àjò rẹ lókè pẹ̀láyé. Ṣé o mọ̀ yìí pé kò yẹ kí ayé kó kófà rẹ? Ìwọ ló yẹ kó kófà ayé o. Ó nídìí pàtàkì tí Ọlọ́run aṣẹ̀dá fi dá ọ sókè pẹ̀. Dandan ni adẹ́ láti lapa ni. Ó wàá lapa mọ́ nínú ayé. Àpá nìyí kìtìkìtì lára rẹ yìí. Kábíyèsí rẹ lẹ́dùmarè. Hey, ṣé wo mọ̀ pé ẹni bá kófà iṣẹ́ tó yàn láàyò ní di àríkọ́ṣe fún ẹgbẹ̀lẹ́gbẹ̀ àti ẹgbẹ̀lẹ́gbẹ̀ èèyàn? Ó mọ̀ gbọ́, mo fẹ́ dàbí lágbájá àti wá tèmi láàrin ọ̀pọ̀ ènìyàn. Ayé ó mọ̀ rántí wá sí rere. Àánú nìkan ló lè ṣe é. Gbọ́ mi gẹ́gẹ́ bí òbí, àánú nìkan ló fi lè kó fún àwọn ọmọ tó bí lọ́jọ́ alẹ́. Àìmọye lẹ́ni tí kò ṣe làálàá tó ẹ lórí ọmọ. Wo bí wọ́n ṣe ń fẹlá láàrin ọmọ tẹ́lẹ̀dùmarè fún ọ. Òkùnkùn láyé ẹ̀dá tó bá mọ̀. Àánú nìkan la fi kó fún ayé tá a fi gbáyé ráre pìtàn àdàmọ̀dì nínú ìyà. Àìmọye akẹgbẹ́ tí kò kàwé tó ẹ nínú ayé tó ti kó fún ayé jìnnà. Ẹ̀gbọ́n náà, kí ló kọ Ọlọ́run aṣẹ̀dá pẹ̀lú sàtífíkẹ́ẹ̀tì? Àbí o rò yí pé qualification la fi ń rà àánú gbà nínú ayé ni? Má jẹ́ kí ẹnikẹ́ni tàn ọ́. Ayé la ti ń fìyẹn ṣe ìgbéléwọ̀n àánú lọ́jọ́ iwájú. Àánú la fi kó fún ayé tí ayé fi sọ wípé ayé yẹni. Ọ̀pọ̀lọpọ̀ ti gbàgbé wípé gbogbo àdúrà kọ́ ni Elédùmarè máa ń gbà. Hey, àbí kò yẹ débẹ̀ ni? Àdúrà tó bá wọ Ọlọ́run aṣẹ̀dá ní sàmì sí. Bó o gbà àwẹ̀ jù bẹ́ẹ̀ lọ, tí àánú pẹ̀lú ìfà gbígbàdúrà tí kò bá ṣe déédéé pẹ̀lú ìgbéléwọ̀n àdúrà rẹ, ó ṣeé ṣe kó o rò wípé ẹ̀ṣẹ̀ rẹ ló pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́, tàbí wípé ègún kan tàbí àfọ́fà àbí ìyáálé ọ̀kan kan ló ń bá kádàrá àti àyànmọ́ rẹ wọ làkàdí. Ò ní mọ̀ wípé Ọlọ́run aṣẹ̀dá gbogbo àdúrà kan ní máa ń gbà. Ọba jídára ni ó mọ̀ gbọ́, èmi ó ṣàánú fẹ́ni tí èmi ó ṣàánú fún nínú ayé. Kí ló dé tó pàdé ọ̀rẹ́ dà ní dédé àkókò yìí? Mọ́ para rẹ̀, sì mọ́ ro ara rẹ̀ pin. Sọ yìí pé Ọlọ́run o, jẹ́ kí n fi àánú kó fún ayé. Mo wáyé látàárọ̀ di àṣálẹ́ gbèrè. Àwọn tó kó fún ayé ló wà lókè téńté tábìlì o. Ẹni tí ó jẹ oúnjẹ ọmọ, ó ló mọ̀ fi àánú kó fún ọmọ tó bí. Ìyẹn nínú ayé tá a wà yìí. Ẹni tó jèrè ọkọ, jèrè aya, òun ló fàánú kó fàgbéyàwó. Bóyá wò tiẹ̀ mọ́ tiẹ̀ ni. Àánú pẹ̀lú ìfà láyé gan fi mọ́ mọ̀ wípé a wà nínú òun. Àbí o rò wípé gbogbo ẹni tó wà tí ń bẹ nínú ayé pátá gan láyé mọ̀ wípé ẹnìkan ń bẹ nínú òun tó ń ṣẹ̀mí? Mọ́ tán rẹ, ò ní dàbí èyí tó kọjá lórí àpáta tí kò nípa. Àwọn ọlọ́gbọ́n ayé mò ń pèdé fún o. Mọ́ para rẹ o. Àṣírí tó farasin nínú ayé ni eléyìí. A kàn lò mí láti ṣe ẹ lójú ẹ̀mí kó lè bá mọ́bi tó kù sí i. Àánú la fi kó fún ayé o. Ó ní kó béèrè fún ayé máa pín gbogbo wa o. Àánú sì wọ́n wá. Babátúndé Balógun tí gbogbo àgbáyé mọ̀ sóòrù Òmẹ́ni Ọ̀wọ̀ lórúkọ tèmi.